Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. A kú dédé àkókò yìí. Orí ìkànnì Face TV Africa ní àwa yìí. Mo kiri ọsàn kí n lè tọ́ àwọn ọmọ mi ní iléèwé, ṣùgbọ́n àwọn agbófinró ò jẹ́ kí n gbádùn ọmọ mi. Màmá Bọ́láńlé Raheem tó dolóògbé tí àwọn ọlọ́pàá gbẹ̀mí rẹ̀ ní Ajah nílùú Èkó ti sọ̀rọ̀ síta. Lóòótọ́ ni pé Bọ́lá Ahmed Tinubu àti Sanwó-Olú ti bá àwọn ẹbí Bọ́láńlé Raheem kẹ́dùn, àmọ́ ṣé bá a ṣe máa máa bá a lọ rèé nílùú Èkó tí àwọn agbófinró ṣe máa máa pa àwọn ènìyàn nípakúpa láì nídìí? Ọ̀rọ̀ yìí ti ń jà ròhìnròhìn tí a bá gbàgbé ní 2020 nígbà tí àwọn EndSARS, tí ọ̀rọ̀ EndSARS jáde. Àwọn èèyàn rò wípé àwọn ọ̀dọ́ nílùú Èkó ní àṣejù, àmọ́ ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ láti ìgbà yẹn. Láti 2020, tí a bá ka oye nǹkan tí ó ti ṣẹlẹ̀ láti 2020 di wákàtí ọ̀wọ̀ yìí tí àwọn ọlọ́pàá ti rán sọ́run àpàpàǹdodo, kò lóǹkà. Ǹjẹ́ bí a ṣe fẹ́ máa bá lọ rèé? Ilẹ̀ Nàìjíríà ni èmi ti rí i wípé àwọn agbófinró wọ́n máa ń gbé AK-47 rìn káàkiri débi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló máa ń ṣe àkóbá fún lórí ìbọn ọwọ́ wọn. Èyí lèmi fi wá ń rọ gómìnà ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Babájídé Sanwó-Olú, wípé kó ṣe àtúntò àti ìyànjú fún àwọn agbófinró nípínlẹ̀ Èkó débi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn agbófinró yìí, èmi máa ń mọtí, èmi máa ń mugbó nínú wọn tí gbogbo wa máa ń rí lórí ayélujára, débi wípé wọ́n máa ń lọ ra igbó. Àìmọye àwọn ọlọ́pàá tí wọ́n máa ń fídíò rẹ̀ tó máa ń ṣe fọ́nrán wọn tí wọ́n máa ń lọ mu igbó níbi tí wọ́n ti ń tà á. Èyí ò bá òfin mu, èyí ò jẹ́ bá ọ̀làjú lọ nílùú tí a mọ̀ wípé ó lófin. Èyí lèmi wàá fi ń sọ fún gbogbo èèyàn wípé a lẹ́tọ̀ọ́ láti fi òfin sọ́wọ́ wa, àmọ́ kí àwọn ìjọba kí wọ́n ṣe ojúṣe wọn, torí wípé tí a bá ń ba lọ báyìí, kó má di wípé wọ́n máa tún bí ọ̀dọ́ nínú. Èmi wá ń rọ Ààrẹ Muhammadu Buhari wípé kí wọ́n ṣe àtúnṣe ní kíákíá lórí ọ̀rọ̀ yìí, torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti bá orú jàǹbá yìí lọ tí a gbọ́hùn wọn rárá. Àmọ́ ohun tó ṣẹlẹ̀ yìí ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún gbogbo ènìyàn lápapọ̀, torí wípé arábìnrin yìí ó lóyún sínú, oyún oṣù 7. Ah! Ọlọ́run ọba o, kí ni ká pè é sí? Ẹni tó jáde láti ilé ìjọsìn tó lóun fẹ́ délé láti ṣàwọn nǹkan kan, àwọn ọlọ́pàá sì gbẹ̀mí ẹ̀ láì nídìí. Irú ìjọba wo la wà yìí? Irú agbègbè wo la lè sọ wípé a wà báyìí? Ṣé ká máa rí ara wa ká máa bẹ̀rù ara wa ni? Tí a bá tọ́ bá máa tún wá sọ, tọ́ bá máa tún wá sọ, wá ní police is your friend. Ẹ jọ̀ọ́, báwo la ṣe ní bẹ̀rù ọlọ́pàá pẹ̀lú bó ṣe ń ṣe tí wọ́n ń pààyàn nípakúpa báyìí? Èyí ti pọ̀ lápọ̀jù. Èmi ń rọ Babájídé Sanwó-Olú wípé kí wọ́n ṣe àtúnṣe ní kíákíá. Ẹ wò ìyá tí wọ́n dà sínú àdánwò. Ah! Ó mà ṣe o. Èmi ń bá ẹbí àwọn Bọ́láńlé Raheem kẹ́dùn wípé Ọlọ́run ọba á bá wa tù wọ́n lọ́kàn, torí wípé kò sí ohun tá a fẹ́ sọ fún wọn. Torí wípé èmi rí wípé kò sí ohun tá a fẹ́ sọ fún wọn tó fẹ́ wọ̀ wọ́n létí. Ẹ wo ọ̀rọ̀ tí ìyá yìí sọ nípa wípé òun kiri ọsàn tóun fi tọ́jú àwọn ọmọ, pàápàá jùlọ kí Bọ́láńlé tó di agbẹjọ́rò nílùú Èkó. Wọn ò jẹ́ kí ìyá yìí jẹun ọmọ. Wọ́n sọ ìyá yìí sínú àdánwò ayérayé. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ló pọ̀ kákàkiri débi wípé àwọn agbófinró ń ṣe àṣemáṣe tí àwọn ìjọba ò sì fi òfin mú wọn rárá.
Ẹ̀yin ìjọba, ẹ ronú, torí wípé tó bá jẹ́ ẹbí yín kan ní kíní ìṣẹ̀lẹ̀ sí, àbí tó bá jẹ́ ẹ̀yin ló ṣẹlẹ̀ sí, ẹ wo ipò tẹ máa wà. Á ní rí jù báyìí lọ láti lè ṣe wa. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.